BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa lọ́jọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ náà ni a wà, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kùn òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní kókó orí ìròyìn yẹn. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn kan tí wọ́n mọ̀ nípa ètò ààbò wọ́n máa ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá lánàá. Báwo ni wọ́n ṣe ṣe ìpàdé náà sí? Ẹ láǹfààní láti gbọ́ ọlá lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún 37, ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Amẹ́ríkà o. Òun nìkan kọ́ o, òun àti tani lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Okonkwo ni ó mà ti sọ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó fi mọ́ olórí wọn Akpabio wípé ẹ wò ó, ẹ mọ̀ kán tẹ̀ ń ṣe, ẹ yọ Akpabio kúrò ní ipò tó wà yẹn nítorí kíni? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Nnamdi Kanu ó ti pàṣẹ o ní pé kí wọ́n wọ́gi lé òfin ẹ jókòó sílé fìdímọ́lé ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ibo ló ti pàṣẹ yìí? Àwọn wo lọ̀rọ̀ kàn gangan? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò náà ní o. Ẹnìkan tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ó mà ti sọ̀rọ̀ ní pé kí wọ́n wá ṣe àgbékalẹ̀ ibùdó àwọn ọmọ ológun sí ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí kíni? Tẹ faramọ́ ẹ̀yàn ọmọ Yorùbá lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ìgbìmọ̀ Yorùbá kan ni wọ́n máa bu ẹnu àtẹ́ lu Akpabio lórí àwọn nǹkan kan èyí tí ó ń ṣe lásìkò yìí tó fi ń di wípé kò mọ ojúṣe rẹ̀ ṣe dáadáa. Ẹgbẹ́ Yorùbá yìí sọ̀rọ̀ o, kí ni wọ́n ní ó ṣe? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Kò tí ì tán o, ní ìpínlẹ̀ Kwara wọ́n tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n máa tún kọlu àwọn ẹ̀ṣọ́ inú igbó kan ní ìpínlẹ̀ Kwara tún ní o. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ bó ṣe ṣẹlẹ̀ gangan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹnìkan ti sọ̀rọ̀ nípa Fáyẹmí o. Wọ́n ní Fáyẹmí tẹ rí yẹn, ẹ̀bùn ńlá ló jẹ́ fún wa ní ìpínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ ò bá mọ̀ kí ló sún dé ìdí ọ̀rọ̀ yìí, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìyá ọ̀kan lára àwọn olórin ẹ̀mí tó ń bọ̀ lókè tí wọ́n jáde kúrò láyé níbi tí wọ́n ti lọ ṣe ayẹyẹ orin ìyìn ni wọ́n ti ké gbàjarè pé ẹ gbà mí, ẹ má jẹ́ kí ìyà yìí kó jẹ mí gbé. Gẹ́gẹ́ bí ìyá náà ti pariwo síta lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ gbogbo àwọn ìròyìn yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tí yín ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn láàárọ̀ òní. Ẹ dẹ̀ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube, lórí Instagram gbàgede ìmọ̀_22. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé káwa máa yànnàná àwọn ìròyìn yẹn. Ẹ Ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú o nípa fífún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ kókó orí rẹ̀ ṣáájú lẹ́ẹ̀kan. Eléyìí ló jẹ́ òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní nípa bí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò tí ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n mọ̀ sí AFRICOM tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní olúùlú lẹ́wà Àbújá. Wọ́n ní adarí wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Adansin ni ó léwájú fún àwọn èèyàn rẹ̀ lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá ní àná òde yìí láti sọ gbogbo nǹkan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ni wọ́n jọ jíròrò lé lórí o. Báwo ni àwọn ṣe lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́? Báwo ni wọ́n ṣe lè fi ààyè gbà wọ́n lórí wípé ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko? Wọ́n ní àwọn èèyàn tó wà níbi ìpàdé náà náà ni ẹni tí í ṣe olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu, alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ẹ̀yìn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gágun Christopher Musa, àti àwọn ènìyàn lọ́lọ́kan òjọ̀kan tó fi mọ́ Olúfẹ́mi Olóyèdè, olórí àwọn ọmọ ológun, àti ẹni tí ń ṣe Waheed Shaibu, tó fi mọ́ ẹni tí ń ṣe olórí àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ Emmanuel. Gbogbo wọn ni wọ́n wà níbẹ̀ o láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹni wọ̀nyí tí wọ́n wá láti ilẹ̀ òkèèrè láti lè jíròrò lórí bí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe múnádóko pẹ̀lú bí gbogbo rẹ̀ ṣe ń ṣẹlẹ̀ lásìkò yìí tí àwọn oníwà agbésùmọ̀mí tí wọ́n kọlu àwọn ará ìlú. Ẹ wo, ìpàdé náà wáyé o, àṣeyọrí sì dé bá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́oríkà. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ síbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé ọjọ́ 2 ní o Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa fi ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè United Kingdom gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àtẹ̀jáde náà ránṣẹ́. Wọ́n ní nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi sí ojú òpó láti ìdílé ọba ní ilẹ̀ òkèèrè ni wọ́n ti sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa ṣe àbẹ̀wò sí King Charles gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìwé ìpè ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wá ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní dá lọ o, òun àti ìyàwó rẹ̀ Olúrẹ̀mí Tinubu ní ìgbàgbọ́ wà wípé wọn yóò máa lọ sí ọ̀dọ̀ King Charles ní ọjọ́ 18 oṣù kẹta sí ọjọ́ 19 oṣù kẹta ọdún tí a wà yìí. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa lọ lẹ́yìn tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti gbà láti ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè United Kingdom gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ bákan náà ní orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Báyọ̀ Ọ̀nànúgà, ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ààrẹ, wípé ẹ wò ní báyìí ẹ wọ́n ti fi tó yín létí, bẹ́ẹ̀ náà ni yóò rí o. Wọ́n ní lẹ́yìn ọdún 37 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣerú àbẹ̀wò náà kẹ́yìn ló ti wípé wọ́n tún fẹ́ ṣe irú rẹ̀ ní àsìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà, ẹ má gbàgbé wípé oṣù karùn-ún ọdún 2023 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gorí àlééfà, oṣù náà ni ẹni tí ń ṣe King Charles ó ṣe ìpà ló gorí àlééfà náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Kenneth Okonkwo, òun ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, èmi á gbéná wojú ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin o, Godswill Akpabio, lórí àwọn ìwà kan èyí tó wọn àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n wò lórí ìlànà àtúnṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹnì yìí ó ń pè fún ìyọkúrò Godswill Akpabio nítorí pé kò mọ̀ kan tí ó ń ṣe. Ó ní kí ni Godswill Akpabio ṣe tínú rẹ̀ ń dùn? Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé wọ́n fẹ́ sọra wọn di ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà ní tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣèjọba àwarawa. Ó ní gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí, tí wọ́n ń gbé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ ṣe nǹkan kan lórí ìlànà ètò ìdìbò náà, ọgbọ́n àti ṣe màdàrú ni àti ṣe ìpalára kí wọ́n ṣe oríṣiríṣi nǹkan nípa ti ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní tí Ọlọ́run ò sì ní fún wọn ṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní àbádòfin ìlànà ètò ìdìbò yìí ló jẹ́ èyí tó ti lọ fún ìgbà kẹta ní kíkà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́sẹ̀ tí ó kọjá. Síbẹ̀síbẹ̀, àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin yìí wọ́n sọ di mímọ̀ pé rárá o, àwọn ò tí ì ṣetán lórí ọ̀rọ̀ yìí, kódà wọ́n kọ ìgbésẹ̀ náà. Eléyìí ló wá mú kí Okonkwo fi ọ̀rọ̀ léde wípé eléyìí tẹ̀ ń wù yìí, ìwà ìfanisẹ́yìn ní ẹ fẹ́ ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, a sì pè fún yíyọ kúrò ẹ̀yin aráabí yìí nítorí ẹ̀ mọ ohun tí ẹ̀ ṣe. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Punch ńlẹ̀ ọtí lẹ́kùnrẹ́rẹ́. Kódà ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ó mà ní ṣe pẹ̀lú Nnamdi Kanu. Ẹ rántí Nnamdi Kanu, olórí àwọn ẹgbẹ́ IPOB, òun ló ti pa á láṣẹ o wípé láti ìsìn lọ kò sóhun tó ń jọ o wípé à ń ṣe òfin sit at home fìdímọ́lé ní gbogbo apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, kò sóhun tó jọ o. Wọ́n ní eléyìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ IPOB, Emma Powerful, tó fi léde wípé gbogbo ẹ̀yin ará ìlú, ẹ padà lọ sí ilé ìwé, ibi iṣẹ́ yín, ọjà yín, ẹ má bẹ̀rù mọ́, kò sí ìbẹ̀rù fún yín mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ẹni tí ń ṣe Nnamdi Kanu ó ti wọ́gilé o níbi tí ó wà wípé kò tóhun tó jọ wípé à ń pa á láṣẹ fún àwọn ènìyàn láti máa jókòó sílé. Bákan náà ló sọ dímọ̀ pé ẹ wò ó, àsíá tẹ̀ ń gbé kiri tẹ́ fi ń dẹ́rùba àwọn ènìyàn, ẹ má jẹ́ kírú ẹ̀ wáyé mọ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó wàá rọ àwọn ará ìlú wípé ẹ wà lójúfò, ẹ fọkàn balẹ̀, kẹ́ sì máa tẹ̀lé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin. Ó ṣàpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí wípé àwọn ò ṣe eléyìí láti fi igagbága pẹ̀lú gómìnà ìpínlẹ̀ náà o, àti wípé àwọn ò dúnkokò mú ẹnikẹ́ni. Àtẹ̀jáde náà wá fi léde wípé ẹgbẹ́ IPOB láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olórí wọn, Nnamdi Kanu, ló ti pa á láṣẹ o wípé kò sí òfin síta tó mọ̀ ẹ́ fìdí mọ́lé, kò sóhun tó jọmọ́ o ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ ti rí ìròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ẹnìkan tó jẹ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ṣojú fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ẹni tó tún jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ayọ̀adé Adéṣeun, òun ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ṣe rí ibùdó àwọn ọmọ ológun ẹgbẹ́ wá sí ìlú Ògbómọ̀ṣọ́ látàrí ìṣòro ètò ààbò èyí tó fẹ́ máa di gbọmọgbọmọ ní àwọn agbègbè kan ní ilẹ̀ Yorùbá. Ó sì ṣe pàtàkì ká nírú nǹkan báyìí ní ìlú Ògbómọ̀ṣọ́. Adéṣeun òun ló pe eléyìí ní ọjọ́ Àìkú Sunday lásìkò tó ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan níbi tó fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ló ti ṣe àpèjúwe wípé bí kò ṣe sí ibùdó àwọn ọmọ ológun ní ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ó máa ń fi ààyè sílẹ̀ fún àwọn agbésùmọ̀mí láti máa rápálá wọ àwọn agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé àwọn agbésùmọ̀mí kan ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 6 oṣù kínní ọdún tí a wà yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe ìkọlù sí ibùdó ìpàgọ́ kan ní Ọlọ́kà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ náà nìkan bí aago 11:30, tí wọ́n sì ṣe ikú pa àwọn ènìyàn mẹ́rin ní agbègbè Ìgbòho. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti wá mẹ́nu bà gbogbo àwọn nǹkan wọ̀nyí, oníṣẹ́ rí báyìí, àsìkò ti tó láti ní ibùdó àwọn ọmọ ológun ní àwọn agbègbè yìí láti lè dẹ́rùba àwọn ará bíi àbí kí a lé wọn jìnnà sí ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé lẹ́yìn Ìbàdàn, Kò tún sí ibòmíràn mọ́ ta lè sọ pé àwọn ọmọ ológun wà. Ó pariwo, ó sọ̀rọ̀ sókè ní pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá o, ẹ tètè máa gbé wọn bọ̀ o. Ibùdó àwọn ọmọ ológun ní ìlú Ògbómọ̀ṣọ́. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn, tí n bá lọ tí n bá dé, káwa máa tẹ̀síwájú lórí àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Etí tó bá gbà lọ di dandan kó gbàbọ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Àkọ́kọ́ irú rẹ̀, ẹ jẹ́ ká wá gbọ́ bí ọ̀rọ̀ kan ṣe ṣẹlẹ̀ o ní ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mọ̀ pé àwọn ìgbìmọ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe gbòógì nílẹ̀ Yorùbá. Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ti bú ẹnu àtẹ́ lu ẹni tí í ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio, tí wọ́n sì ń nàka ẹ̀sùn sí wípé ìwọ ò fẹ́ ṣe bẹ́ẹ̀, ò fẹ́ dabarú àwọn nǹkan kan nípa ti ètò àti ìlànà ètò ìdìbò ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ yìí ni wọ́n sọ dímọ̀ pé ṣe rí ìwà Godswill Akpabio bó ṣe kọ́kọ́ kọ ìgbésẹ̀ yẹn lákọ̀ọ́kọ́ wípé kí wọ́n máa fi èsì ètò ìdìbò ránṣẹ́ lójú ẹsẹ̀ bí ayára bí àṣá lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé, lọ sí ọ̀dọ̀ àwọn àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bó ṣe kọ́ yẹn, ó ti túmọ̀ sí wípé wọ́n fẹ́ wùwà màdàrú níbi ètò ìdìbò ọdún 2027 ní láti fi ṣe àǹfààní fún ẹgbẹ́ òṣèlú APC. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, Olúṣọlá Bádéró òun ló sọ eléyìí di mímọ̀ wípé ó kan àwọn lóminú pẹ̀lú ìwà Godswill Akpabio yìí àti àwọn èèyàn rẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin, látàrí bí wọ́n ṣe fẹ́ máa jẹ́ kí àwọn nǹkan kan kó má yé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, látàrí àwọn ìgbésẹ̀ èyí tó gba ìfurasí èyí tí wọ́n ń gbé káàkiri. Ọ̀rọ̀ aṣọ dìímọ̀ sí iwájú, ó yẹ ká bí Godswill Akpabio àti àwọn èèyàn rẹ̀, ó yẹ ká bi wọ́n léèrè dáadáa wípé kí ni ìdí gan tẹ́ fi wà ní ipò tí ẹ wà yẹn, ṣe mọ ohun tí ipò náà gbé dání? Godswill Akpabio ni wọ́n nà ká sí wípé ìwọ ẹ lè dá ṣe òfin, akànpè yín ní aṣòfin ni, àwọn òfin tí ẹ ń ṣe ẹ fẹ́ fi máa ṣe àǹfààní fún ara yín kí ẹni tí ẹ fẹ́ lè wà ní ipò aláṣẹ lọ títí o. Bákan náà, ẹgbẹ́ náà bú ẹnu àtẹ́lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun náà ó ti kùnà nípa ti ìṣèjọba rẹ̀ pẹ̀lú àwọn ìwà ṣekúṣẹyọ kan èyí tó ń wò lásìkò yìí. Ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn sí ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin lórí àwọn ìgbésẹ̀ èyí tí ó ń gbé. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹ wò ó tún wáyé o ní agbègbè kan tí wọ́n pè ní Kóró ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara ní ọjọ́ Àìkú Sunday. Wọ́n ní ẹnìkan tó jẹ́ ẹ̀ṣọ́ inú igbó ẹyọ kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Samuel ni òun ni wọ́n ṣe ikú pa. Wọ́n ní wọ́n kọlù ó ní nǹkan bí aago 1 ọ̀sán, tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n jọ ń lọ kó tó di wípé òun yẹ̀bá láti ṣe nǹkan kan. Wọ́n ní níbẹ̀ ni wọ́n ti rí wípé àwọn aráabí yìí wọ́n mà ṣe kí Ni wọ́n mú balẹ̀ nínú igbó kan tí wọ́n pè ní Kóró. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú pẹ̀lú irúfẹ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọ́n ní àwọn fura sí pé àwọn agbésùmọ̀mí àwọn gangan ni wọ́n hùwà láabi yìí tí wọ́n ti ṣekú pa ẹni yìí. Wọ́n yìnbọn fún tààràtà ní o títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Wọ́n ní òkú rẹ̀ ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn Ẹgbẹ́tókun tó wà ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kogi ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú wípé àwọn ará ìlú ni wọ́n ti wá ń gba ara wọn lámọ̀ràn wípé ẹ jẹ́ ká wà lójúfò o, ẹ jẹ́ ká sókun ṣòkòtò ààbò lé dandan pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Wọ́n ní gbogbo àwọn agbègbè tí wọ́n pààlà pẹ̀lú Kóró tó fi mọ́ Ẹgbẹ́ Ògbè, Òkè Eré níjọba ìbílẹ̀ Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ní gbogbo àwọn ibi báyìí ní àwọn aráabí náà ti ń gbé pẹ̀lú ìbẹ̀rùbojo. Wọ́n ní gbogbo ìgbìyànjú láti kàn sí àwọn àjọ elétò ààbò ni ó ṣe kíni ló ti ń já sí pàbó. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n sí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ṣe rántí ìṣẹ̀lẹ̀ àwọn olórin ẹ̀mí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jáde kúrò láyé níbi tí wọ́n ti lọ fún ayẹyẹ orin kan? Wọ́n ní ọ̀kan lára àwọn ẹni wọ̀nyí tí òbí rẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn ẹni yìí tí òbí rẹ̀ jẹ́ obìnrin ni wọ́n ti sọ dímọ̀ wípé ìyà yìí ò gbọ́dọ̀ jẹ àwọn gbé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, wọ́n ní nínú fọ́nrán kan èyí tí wọ́n fi léde ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbẹ̀ ni ẹni yìí ti sọ di mímọ̀ pé ìyá ọ̀kan lára àwọn ẹni wọ̀nyí ló ti rawọ́ ẹ̀bẹ̀ o tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, Matthew ló lọ sí ṣó ló di wípé kò dárí dé mọ́ o. Ẹni pé nígbà tí wọn yóò fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ mẹ́rin ni wọ́n máa jáde kúrò láyé, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní Matthew Ògúndélé Ìtùnú, Ògúndélé Joseph Sànyà àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Matthew Awosanya tí gbogbo èèyàn mọ̀ sí Joe TV ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n máa jáde kúrò láyé lójijì níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìyá ọ̀kan lára wọn ló ti ké gbàjarè o wípé gbà wá, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé, kí ló ṣekú pa àwọn ẹni wọ̀nyí gangan? Ẹ jọ̀ọ́, iléeṣẹ́ ọlọ́pàá, ẹ jẹ́ ká mọ bí tí nǹkan ń lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, wọ́n sì ń ṣiṣẹ́ ìwádìí láti mọ ohun tó fà á wípé àwọn aráabí yìí wọ́n sùn wọn kò dẹ̀ jí mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ wá gbọ́ o, wọ́n wá ti ń sọ di mímọ̀ pé lọ́tùn lósì àwòrán àwọn aráabí yìí ló ti gbòde kan o. Gẹ́gẹ́ bí àwọn èèyàn náà ṣe ń kọminú wípé kí ló lè fà á tí àwọn aráabí yìí fi máa ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa fi jáde kúrò láyé. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Abímbọ́lá Adébísí, òun náà ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o wípé àwọn ti ṣe kíni, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí àwọn èèyàn lọ fọkàn balẹ̀ wípé láìpẹ́ láì jìnnà gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí ni àwọn yóò ṣe kíni, ni àwọn yóò fi tó àwọn ará ìlú létí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á kúrò ńbẹ̀ ká lọ sí ìpínlẹ̀ Èkìtì. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì? Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Káyọ̀dé Fáyẹmí nípa ti ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà lẹ́ni ọdún 61. Ó ṣe àpèjúwe gómìnà àná yìí gẹ́gẹ́ bí ẹ̀bùn ńlá tí Ọlọ́run fún àwọn ní ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ nínú àtẹ̀jáde èyí tí olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà yìí nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́ Yínká Oyèbọ̀dé tó fi léde, níbẹ̀ ni wọ́n ti gbé òṣùbà káre fún gómìnà àná Káyọ̀dé Fáyẹmí gẹ́gẹ́ bí ọjọ́ ìbí rẹ̀ ṣe kò láyọ̀ àti àlàáfíà. Wọ́n ní àwọn dúpẹ́ o, àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé tí Fáyẹmí lò tó fi ṣe ẹ̀rí ọjọ́ ìbí yìí láyọ̀ àti àlàáfíà nínú ìlera pípẹ́. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o nípa ti gómìnà àná, gómìnà.
Oyèbánjí ló ń sọ̀rọ̀ nípa gómìnà àná, ìyẹn Káyọ̀dé Fáyẹ̀mí, nípa ti ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà. Ẹ ti rí bá a ṣe mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín. Èyíkéyìí tẹ bá fẹ́ dá sí láàrin rẹ̀, ẹ ti gbọ́ pé lórí ọ̀rọ̀ ètò ààbò, wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Àwọn ará ọ̀hún wọ́n ti wá ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí fún wa nípa tí gbogbo èsì ìpàdé yìí yóò máa jẹyọ. Bákan náà, wọ́n ti ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa ṣe àbẹ̀wò sí King Charles nínú oṣù kẹta ọdún tí a wà yìí, àkọ́kọ́ rí rẹ̀ lẹ́yìn ọdún pípẹ́. Bákan náà, wọ́n ti ń fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin o, ìyẹn Godswill Akpabio àtàwọn mẹ̀wá rẹ̀. Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ sọ tiẹ̀, Òkùnkùn náà sọ tiẹ̀ wípé ẹ wo àwọn ará bí yìí, wọ́n fẹ́ dabarú ètò ìdìbò ọdún 2027 ní o, ni wọ́n ṣe ń kọ gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Nnamdi Kanu òun náà sọ tiẹ̀. Gbogbo ohun tẹ́ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Nnamdi Kanu tó ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, bí nǹkan ṣe dé dúró yìí, kò sí òfin jókòó sílé fìdímọ́lé o, kò sí ohun tí ó jọ mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, òun náà ti ń sọ tiẹ̀ o. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká pè fún ìdásílẹ̀ ibùdó àwọn ọmọ ológun, military base, ní ìlú Ògbómọ̀ṣọ́ láti bá wa dẹ́kun àwọn ìṣòro ètò ààbò kan tí ó lè ṣeé ṣe kó máa yọjú lọ́jọ́ iwájú. Kí lẹ rò sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ní ìpínlẹ̀ Kwara, wọ́n ní àwọn aráabí yìí ò tí ì dẹ̀yìn o, wọ́n sì ṣe ikú pa ẹnìkan láìpẹ́ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ àwọn olórin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jáde kúrò láyé lóru ọjọ́ kan ṣoṣo, ó ti wá di ohun tó ń fẹjú kẹ̀kẹ́ báyìí o. Wọ́n ní ìyá ọ̀kan lára àwọn ẹni wọ̀nyí ló ti ké gbàjarè síta o, ló ti sọ di mọ̀ pé ẹ dákun, ẹ gbà mí, ẹ má jẹ́ kí ìyà yìí kó jẹ mí gbé, látàrí bí àwọn ẹni wọ̀nyí bí wọ́n ṣe jáde tí wọ́n dẹ̀ padà wá sí ilé mọ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà Káyọ̀dé Fáyẹ̀mí tí gómìnà Oyèbánjí fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn, ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, kí lẹ rí sí eléyìí? Ẹ̀yin náà ẹ fi tiyín ránṣẹ́. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ẹ má gbàgbé pé à ń mú bọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV a tó máa mú wá sí etí ìgbọ̀nyín títí dìgbà náà. Ọdún ní mí o, mi kì í ṣe àmọ̀fólókò. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ibi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé ilé láti máa kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá yẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdíje kòmẹ́sẹ̀yọ ti àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, FIFA Under 20 Women's World Cup. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà àná orílẹ̀-èdè Senegal ní ìpele àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 1-0. Kindness Ifeanyi òun náà ló ṣe bẹ́ẹ̀, ló fi góò rẹ̀ jáwé olúborí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má gbàgbé wípé ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ẹsẹ̀ kejì, abala ẹlẹ́ẹ̀kejì ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni yóò máa wáyé nínú oṣù tí a wà yìí. Bákan náà, orílẹ̀-èdè Cameroon àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n na orílẹ̀-èdè Botswana pẹ̀lú àmì ayò 5-0 ní àná òde yìí, láti rí pé àwọn náà ṣe kí ni, wọ́n tẹ̀ sí ọwọ́ iwájú dáadáa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ife ẹ̀yẹ àgbáyé tí àwọn agbábọ́ọ̀lù torí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún tiwa tí ó kàn wá gbọ̀ngbọ̀n tó wáyé ní ìlú Abẹ́òkúta ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ló di wípé ajáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Tó bá di ọjọ́ 13 oṣù tí a wà yìí là á lọ kojú orílẹ̀-èdè Senegal ní apá ọ̀dọ̀ ti àwọn lọ́hùn-ún. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí ìròyìn lè ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe Wayne Rooney òun ló ti ń sọ kankan nípa ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur wípé a tí wọ́n bá ṣọ́ra ṣe rí odò ìfàsẹ́yìn yẹn, Ọlọ́run má jẹ́ kó gbé ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham lọ o. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí òun náà ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham fi pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ó ní lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti wà ní ipò kẹẹ̀ẹ́dógún, tí wọn kò bá dẹ̀ ṣọ́ra.
Ipò àmì 6 òun ni wọ́n fi ń súnmọ́ kúrò níbi odò ìfàsẹ́yìn. Tí wọ́n bá lọ pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, ó ṣeé ṣe o kí wọ́n lọ bára wọn nínú odò ìfàsẹ́yìn, gẹ́gẹ́ bí Wayne Rooney ṣe ti sọ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ó yá, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ wọn, ẹ jẹ́ ká lọ sí ibo, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti France, níbi tí Ousmane Dembele ti ń fi ọ̀rọ̀ kan léde láti kéde rẹ̀ pé a ti dé o, a ti padà. Ousmane Dembele òun ló pagi ìkìlọ̀ yìí fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lẹ́yìn tó láǹfààní láti gbá góò kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille ní ọjọ́ Sunday àná. Ẹni tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or ní ọdún 2025 ni ó gbá góò méjì wọlé láti fi sọ dímọ̀ pé àwọn ti dé o. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń ṣe iyèméjì pé ṣé àwọn lè ṣe dáadáa ní ilẹ̀ òkèrè bíi ti sáà tó kọjá, ó sọ dímọ̀ pé eléyìí ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tó bá gbórí wá, á gbìyànjú láti ṣe kíni, láti nà án ni, gẹ́gẹ́ bí Ousmane Dembele ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ìròyìn eléyìí ti wá láti ọ̀dọ̀ àwọn ti Chelsea. Cole Palmer òun ló ń sọ di mímọ̀ pé ìròyìn tẹ́ ń gbé kiri yẹn wípé èmi fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ Man U, ìròyìn tí kò ní ìtumọ̀ ní òfútùfẹ́ tẹ̀, kò sí ohun tó nítumọ̀ níbẹ̀. Èmi ò ṣetán o láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea sílẹ̀, gẹ́gẹ́ bí Cole Palmer ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yẹn. Bákan náà, ó dẹ̀ sọ di mímọ̀ sí iwájú pé lásìkò yìí àwọn ti ṣe kíni, àwọn ti dúró déédéé láti rí pé àwọn rí ohun mú bọ̀ nípa ti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìdíje EPL. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn ti Chelsea, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ti Liverpool, níbi tí Arne Slot ti ń sọ di mímọ̀ pé ó kù díẹ̀ káàtó o nípa ti bí wọ́n ṣe darí ayò sí ní àná nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ má gbàgbé o wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n na Liverpool lánàá pẹ̀lú àmì ayò 2-1. Arne Slot ló ti wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, bí wọ́n ṣe ṣe lánàá yẹn kò dùn mọ́ wa nínú, nítorí ó yẹ káwa gan jáwé olúborí ni, ṣùgbọ́n wọn ò ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe. Ẹ wò bó ṣe máa jẹ́ nìyẹn fún ti àárọ̀ òní. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ́ òní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò yẹn wá sí ètò ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.